Àwọn agbẹjọ́rò wa ni wọ́n wọlé dé yìí.
Akínyìn o, comrade.
Ẹ bá mi dání, ẹ bá mi dání.
Mo fẹ́ appreciate gbogbo yín fún àdúrótì àti ìfọwọ́sọ̀kan tí àti ìfẹ́ tí gbogbo yín lò fún ọ̀rọ̀ èèyàn wa Afeez Tantọ́lọ̀ Talọ́lọ́ Talọ́lọ́. Now, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé court tá a lọ lánàá, ó yàtọ̀ sí court tá a lọ lénìí o. This is the Chief Magistrate Court níbi tí wọ́n ti kọ́kọ́ gbọ́ ẹjọ́ ẹ̀ ní on the 17th of August. Down bail yẹn la lọ argue lẹ́nu. Adájọ́ yẹn dẹ̀ listen sí wa, ó listen sí àwọn ọlọ́pàá náà. Wọ́n ti wá adjourn case yẹn sí 18th next week fún ruling. Lágbára Ọlọ́run, mo mọ̀ pé a máa gba bail ẹ̀ Talọ́lọ́run. Now, nítorí pé àwọn ẹ̀sùn tó fi kàn án, àwọn ẹ̀sùn tó jẹ́ pé lábẹ́ òfin, they are bailable offences. That's number one thing tí mo fẹ́ kẹ́ dì mú. Gbogbo ẹ̀sùn tó fi kàn án, ìbanilórúkọjẹ́ ni, ìpàdé àpòpọ̀ àti pé a fẹ́ da omi àlàáfíà ìlú rú, gbogbo àwọn nǹkan tó fi kàn án, they are offences that are bailable. Adájọ́ yẹn náà dẹ̀ gbà pé they are bailable offences. So ìgbàgbọ́ wa ní pé by next week Tuesday 19th, a máa gba bail èèyàn wa Azeez Talọ́lọ́run. Ṣó ti yé yín? The other case náà tá a lọ lánàá, just like bí a ṣe sọ, lọ́ọ̀yà ti sọ fún yín náà lánàá, ti ṣàlàyé fún yín, tá a lọ ní Upper Area Court, wọ́n ní ká file fún formal bail ẹ̀. So ọ̀nà ti ṣí pé láti béèrè fún bail Talọ́lọ́run. Ṣó ti yé yín? Unlike before, n ta tẹ̀ gbé lọ sí court yẹn náà ní pé kò lè máa jẹ́jọ́ lọ́nà méjì. Òfin gan fàyè gbà. It is sacrilegious and unacceptable that a defendant will be answering or answerable to two charges in two different courts, same charges, same set of charges, same set of offences in two different courts. Nǹkan tá a gbé lọ sí court yẹn ni pé n tí ẹ gbé wá síbí, ó ti wà ní ọ̀hún. Adájọ́ yẹn ò gbà. Wọ́n ní pé àwọn case àwọn ló kọ́kọ́ wáyé, nítorí pé on the 11th of August ni wọ́n ti file case bíi, àti pé àwọn gan làwọn order pé kán lọ gbé wá láti Ìbàdàn, pé torí náà kọ́ àwọn ní agbára láti try. Lẹ́yìn ẹ̀ la wá béèrè fún ìbéèrè ẹ̀, la wá béèrè fún bail. Àwọn ti béèrè fún bail.
Onídùúró.
Wọ́n wá àti ìgbónídùúró fún. Wọ́n dẹ̀ ti fún wa ní date wípé ká file application wa, ká wá mú rẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ appreciate yín in spite of all the provocation àti harassment tá a rí lánàá. Inú mi dùn pé you are highly tolerant. Inú mi dùn pé bí ẹ ṣe bí ẹ jẹ́ kí ìbínú àti ìrúgasókè látọ̀dọ̀ wa kí kó fa riot, torí n tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ lánàá kò ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀, kò dẹ̀ ju bó ṣe ṣẹlẹ̀ náà lọ. Ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you very well.
Lọ abẹ́bẹ̀ ìbéèrè kan lọ́wọ́ sà.
Okay.
Ẹ níbi tí ọ̀rọ̀ wa dé dúró yìí, ǹjẹ́ ẹ̀sìn àti rí pé on the 19 ni a fẹ́ gbọ́ nǹkan tí adájọ́ fẹ́ sọ fún wa nípa bail báyìí?
Bẹ́ẹ̀ni.
On the 20 dẹ̀ ni adájọ́ tàná tí àná mú fún wa.
Ẹ bẹ́ẹ̀ni.
Nísìnyí, kí láì dájú pé tá a bá fà tó bá di on the 20 yẹn, kì í ṣe pé adájọ́ ọ̀tún on the 20 náà yóò tún fún wa ní another date pé òun náà sọ wà tó kíkú lè tó gé ti tèmi?
Ṣe rí ẹ, torí ẹ̀ la ṣe pè wọ́n ní olúwa mi, my lord. Agbára wọn pọ̀, òfin dẹ̀ ló fún wọn ní agbára. Wọ́n lè jòkó lẹ́sẹ̀kẹsẹ̀ kan ní lórí bail tí ẹ tẹ apply fún wọn, ẹ lọ mú onídùúró méjì wá tó nílé nílọrin, tó ní gbogbo nǹkan báyìí báyìí, kó lè fún bail lẹ́sẹ̀kẹsẹ̀. Ohun tá à ń pè ní bench ruling, ó lè wáyé. Agbára wọn ka. Wọ́n dẹ̀ ní ẹ padà wá ńjọ́ kejì, excuse me, wọ́n lè ní ẹ padà wá ńjọ́ kejì kẹ́ wá gba ruling. So èyí tí ó ṣe pàtàkì jù ní ti ọjọ́ Tuesday ti 19 yẹn. Ẹ jẹ́ ká gba bail ẹ̀.
Pé ńgbà tá a bá gba bail, tó bá fún wa ní bail ní 19, tó bá di 20, àtẹ̀lé sọ fún ilé ẹjọ́ náà pé court, the other one tá à ń sọ yẹn, àwọn náà ti fún wa ní bail.
Lánàá.
Wọ́n ti fún wa ní bail lánàá. In fact, a ti perfect bail. In fact, a ti fẹ́ perfect bail. Ó lè wáyé bẹ́ẹ̀ yẹn. Gbogbo nǹkan, ẹ jẹ́ ká fi sí ọwọ́ Ọlọ́run, kọ́lọ́run ṣọ́ wa jùgbà náà lọ. Ẹ mo gbàgbọ́ pé tí irọ́ bá sá lọ lógún ọdún, ọjọ́ kan lòtítọ́ máa bá. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀, ká dẹ̀ dì í mú. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ìjọ bàbá wa, mo ní ìbéèrè kan kó tó di pé a máa round up.
Ẹ ṣé.
Ìbéèrè yẹn mo dẹ̀ fẹ́ béèrè nítorí ti àwa táwa mí àti àwọn míì tó wá lánàá tí ò wá lé ní, àti àwọn míì tó máa tún fẹ́ wá darapọ̀ mọ́ wa. Ṣé nǹkan tá à ń sọ ń sìn yìí ni wípé tẹ̀ ń sọ fún wa ni wípé on the 19 àti 20 a ní ìjẹ́jọ́ ní bíbá fún ta lọ́wọ́ àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀.
So that gbogbo àwọn èèyàn wa tó tún wà nílé lóko, àtàwọn tó ń wò wá, àtàwọn tó tún nífẹ̀ẹ́ ìṣẹ̀ṣe gan tí ò tí ì darapọ̀ mọ́ wa gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe, kí olúkálukú náà ó jẹ́ ká gbáradì. Ẹ jẹ́ ká túyà, ká túyàyà o. Mi ò lè wá kú, ò lè joyè ilé bàbá ẹ̀. Ẹ jẹ́ ká jà fún ẹ̀sìn wa. Wa ò jà fún ẹ̀sìn o, ẹ̀sìn ló ń jà á fún wa, Elédùà ló ń jà fún wa. Kí gbogbo wa ká lè jáde ní ọjọ́ náà. Ohun kókó ò lè ṣẹlẹ̀ o. Níwọ̀nba ìgbà tá a bá ti ń tẹ̀lé ohun irúnmọlẹ̀ àti ohun Elédùmarè, nǹkan kò lè ṣe wá. Ẹ jẹ́ ká máa bọ̀, ẹ máa bọ̀, ẹ jẹ́ ká tó àkájọ́ ní ọjọ́ kìíní àti ọjọ́ kejì yẹn, ní on the 19 and on the 20, ká wá ká túyà ká túyà, káwọn náà rí wípé ẹ̀sìn ni wá, ẹlẹ́sìn ni wá, à kì í ṣe ẹlẹ́sìn o. Ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè.
Ẹ ìdílé má bínú sà, ọkọ̀ mi fún nípa bail ta ní bail warrant tí wọ́n ní ká lọ file application.
Wọ́n ní ká lọ kọ sílẹ̀, kó lọ kó wà ní ìkọsílẹ̀.
Ẹ bọ́ mo rí pé ẹ lérí fún wa pé ẹ máa bá gbọ́ kóòtù ní ní ṣé ti wọ kóòtù báyìí?
Lẹ́yìn, Ó máa wọ court, ó máa wọ court. Ẹ a ti prepare gbogbo
Ní àná nígbà tí gbogbo wáyọ̀ ti ń ṣẹlẹ̀, agbèrò àti dọ́dọ̀ ọlọ́pàá, wọ́n wá ní ká kọ bíi petition.
Petition. Àti kọ́, àti kọ́.
Ẹ pàtẹ́wọ́ fún ọlọ́yà wa náà.
Àti kọ́.
Eléyìí fi hàn pé ní ọjọ́ ọdún 1920 a wà lábẹ́ security tó
Tó solid.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Safe journey, safe journey, safe journey. Ẹ ṣé.
Ta ló fi lè sọ?
They said they are going to
I mean,
They have the right to do it. Ṣé bó ti ń kàn?
Preparation of our own
Ah, we are prepared now. Wọ́n ń pé kò sígbà tẹ file ẹ, this is up, is this it? Kò sígbà tẹ file bail tí àwọn prosecution tó hàn ní counter ẹ̀. Adájọ́ ló ní agbára jù. Àwọn náà ní final say, àwọn náà máa grant ẹ̀, àwọn náà máa refuse ẹ̀. Kì í ṣe gbogbo nǹkan tá a bá sọ. The law, òfin tẹ̀ sọ pé is discretional for the court. Á ti wo circumstance, situation ẹ̀, á dẹ̀ grant bail. Ṣé o ti ẹyin bá ti grant bail pé ẹ lọ mú onídùúró wá ẹ tó ní báyìí tó á fún wa ní condition rẹ̀ la ṣe máa ń plead pé kán fún wa ní liberal in condition in liberal terms. Ṣé o ti ẹyin? So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má worry nípa counter àwọn tó máa wá. Counter ò lè ṣaláì má wáyé, counter ò lè ṣaláì má wáyé. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Safe journey.
Wọ́n lẹ́ẹ̀ dárúkọ yìí o.
Ẹ ti mọ orúkọ mi, ẹ ti mọ orúkọ mi.
Wọ́n ti rí mi.
Wọ́n ti rí yín yẹn.
AG Adémọ́lá Bank orúkọ mi.
Adémọ́lá
Bank. That is Paris.
Tábà tí wàá sọ pé kí wọ́n á fún ní ọmọ kankan.
Ah, Ọlọ́run ti mú yín, ìyàwó mi ń wò yìí.
Wọ́n ní kí wọ́n Ẹ wò ó dáadáa o.
Wojú wọn dáadáa. Àwọn náà fẹ́ fọ́pẹ́ ní ọmọge ní ìlú Ìlọrin. Mi ìgbà ó, mi ìgbà ó, mi ìgbà ó, ìyàwó mi, mi ìgbà ó, ọfẹ́ kó bá mi.
Ní àfikún, ẹ̀rẹ́kẹ́ bá àfikún tí lọ́yà tí ẹ̀ sọ.
Kò sí àfikún kankan ju wípé òtítọ́ ló máa lékè. Òtítọ́, kò sí nǹkan mìta tó fẹ́ sọ. So tó bá ti di 19th and 20th day of September 2023, ẹ tún máa bọ̀, ẹ máa pọ̀, ká pọ̀ sí i. Àwa já o, àwa ṣe jàgídíjàgan o, but àwa fi hàn wípé gbangba gbangba gbogbo ala ní Nàìjíríà. Àdúpẹ́.
Thank you, sir.